We cannot get anything from church. Around the church, they are draconic people. All the church leaders in Nigeria are thieves. Let me tell you a story of an CAC called Abiara. That was about 24 years ago. He came to Maryland. He was everywhere, himself and Obadare. The member of CAC, they are just like rodent ants. They are just like hibiscus mosquito. They will bite you and put a paste. They will bite you and put a paste. Then when he goes to Maryland, we all there together. Then he now said he's building a cathedral in Ilepo. That they should come out. Everybody should come out. Anybody who wants a baby boy, he has even, he did psyche. There are some people are looking for fruit of the womb. Then he said anybody who wanted to give birth to boys should pay $100. Anybody who wants a female by next year should pay $50. They collected envelope. What is happening money? What is happening money? What is happening money? Then the Lord wanted to expose Abiara. It was later one boy, one of the church workers, accidentally or carelessly left his maybe his house key. So when they came back to come and pick the something, all the whole envelope is in the trash box. They moved all the money and throw the whole envelope there. Go and ask him that Prophet Marcus lied like this. No, go and ask him. That's easy. Do you remember those that went to court? Court with Obadare in those days. Obadare used black magic then. Then 18 people died in between Ibadan and Lagos when they were in court with Obadare. And do you remember what happened to Obadare at last? The Lord said, if you wanted to go to hell, this is your way to hell. He gave him some days to think of all what, and all the people he met in Maryland, in Bowie and everywhere. You know, Obadare has two wives. Then his blindness never made him not to think big. When you made him to sit on any of the couch, I will be pressing those couch. And if, yeah, town share about in Nigeria. I'll share team money. Then he said his children, they all came for educate, to increase or add to their learning. Thinking of how he wanted to go and plant Wose in America. But God knows, he said in the book of 1 Samuel 16, 1-5, ó lé ènìyàn mi wo ojú, Olúwa ń wo ọkàn. Àrékérekè tí wọ́n ń tẹ́ àti ṣe ń ta ẹ̀mí mo á rẹ́rìn, mo bá wọn fà á, mo bá wọn ṣe wẹ̀ bọ̀tì. Olúwa ní fi wọ́n lẹ̀, òun máa mú wọn at his own appointed time. Then when it gets to a time, where is Wosem in Nigeria again? Ìkan tó wà ń sìn wọ́n pè ní Apostle Ṣẹ́gun, ṣe ni máa díjú bá máa á kà máa sọ̀rọ̀ bí ẹni tí ò lọ school rí. Adíjú akójú sókè, ta ló ń búbù? Ọjọ́ wo ló bẹ̀rẹ̀? Kí ló fi yàtọ̀ sájànàkú? Kí ló fi yàtọ̀ sájànàkú? Ṣé CAC sufficient ni? O ti débi tí sufficient rí? No, I'm known for Babalola Olomi. I'm known for a night vigil. They were known for even Orioke. They were the one who orchestrated it, who started it. Until the other very man who made love to one of the people that they took to Orioke, that's about 7 years ago. Yes, I've forgotten the name of the pastor. Tó ń bá lára àwọn tó kà mọ́ àwọn CAC mọ́ nìyẹn. Wọ́n dé sí nítorí àṣàbẹ́ ti gbé sáyé. A kàn tọrí nù, á lọ, á kàn má bẹ̀rẹ̀ sí ṣe bí ẹni tó ní díẹ̀díẹ̀ wà lára ẹ̀. Wọ́n á kàn wọ́n gbà, ṣé àwọn eléyìí kẹfẹ́ dàbí ìṣẹ̀lẹ̀ ni? Ìran tó ń fẹ́ sọ, kò sí ìran tó ń fẹ́ sọ, kò sí ibi kò sí nǹkan tó mọ, kò lè rí nǹkan tuntun. Even Baba, our Baba Moses Orimolade, he said somebody tall is coming. And that was 1945. Then it's coming from neighboring country that is going to check the whole world. Then Oshoffa came. And then when he will come, they will not accept him. Even when he was coming, they will be fighting him. That was how he came into Nigeria in 1947. Then Baba, the lawyer from Ikorodu, helped us to write that 16 pages blue paper as the Celestial Constitution so that Baba can be accepted in Nigeria. Then from there, and that doesn't make Oshoffa a prophet. Oshoffa is not a prophet. Everybody to know that he's not a prophet.
Then for somebody now to remember when I was telling you people I saw Adeboye inside the casket, that Adeboye has collected his boarding pass. But before I came back from abroad, they've changed the whole thing. It was his son we saw inside the casket. When he was to talk again, he said his son is in heaven. How can you be? Wọ́n Yorùbá ló sọ ní olóma odò odò òdì tó sọ pé ọmọ òun lọ. Ẹ mú àwọn tá ń tẹ̀lé wọn ò gbọ́n. Tá bá fún wọn ní bọ́mbà tó bọ́mbà, wọn ọwọ́ wọn máa bọ̀. Bọ̀ wọ́n ti fi àwọn èèyàn ṣe stooge. Wọ́n ti fi àwọn èèyàn yíra wọn ká àwọn tó dàbí àwọn. Irú àwọn Chris Okotie ní táìmù tí mọ̀. Àwọn èèyàn ò bímọ rí, wọn ò gbádùn. Á pa ọkọ wọn, gba ìyàwó, wọn ṣe gbogbo ẹ̀. Gbà tó tún yá lóun fẹ́ ṣe president lórí ìtàní. Ẹ gbogbo Apostle Suleman. Gbogbo àwọn tó lọ ọbẹ̀ ló ti fokó ràn lọ́wọ́ tó fi ṣe baptism fún wọn. Dẹ́wọ̀n kan tó tún ṣe bí Joshua Tèmítọ́pẹ́ tó wà ní ẹni kọ́kọ́rọ́ fẹ́ jábọ́ látọ̀run. Ó fi kọ̀ǹpútà, ó fi design Nàìjíríà yìí. So wọ́n fi àti ìkàntọ́ lọ́wọ́ máa ṣe. So the Holy Ghost night, Holy Ghost morning, Holy Ghost, he used as Shiloh. Decided to derail. He listened to the word, what the people are saying. What's he doing with Segun? What can Segun find? Báwo ni ẹni tó ń fi nǹkan tọrẹ, ẹni tó ń ta lọ́rẹ, wọ́n fẹ́ tàyàn lọ́rẹ? Ṣẹ́gun ò ní ibi iṣẹ́ náà, kò ní ilé iṣẹ́, kò ní visa London, kò ní visa anywhere. Orí òkè nìkan ló ń forí lé, tó bá ti kúrò máa forí lé lórí òkè. Kí làṣàbí fẹ́ ṣe? Ọmọ ọdún táṣàbí ti wà ń bí ni. Tí ó rà ràn lọ́wọ́ dọ̀la, kó tètè yé kó tó kọjá. I'm a true prophet of God, tested and confirmed. But Segun was just trying to. He came here. I'm the one that introduced him to Asabe. He lied and did all this. I never remember. How can somebody be telling me? Pé ìgbà tí mo wà lálẹ́ mọ̀ṣọ́ lòun ti wá gbàdúrà lọ́dọ̀ mi. Ẹ̀mi ò rántí mọ́ni. Was he here just looking for his way? But if the actor of a film has not died, can the film stop? But one day, Segun will learn. Asabe too will learn. You know what I'm saying? Even when he has been coming here, without buying a car, without having a car and everything. But God has been helping him. Then, even that was the time I was telling him, don't interview with me with the herbalist. Ah, ó ní ó bàbá Ẹgbẹ̀jì sí ọmọ okùn máa pa máa yí ò ní nǹkan tó ń sọ òtálì ó jókòó wò ń lé ní. Ẹni tó bá dọ̀ lásán máa ní Ẹgbẹ̀jì ó ń ṣoògùn fún ẹ. Àbọ̀ ló ń ṣe tó fi popular. Kí ló máa sọ? Ló ṣe máa kọjá sọ̀dọ̀ Ṣẹ́gun ń sìn. Àwọn prophet kan tó ń lo nǹkan. Àwọn tí kí ni ìyá ẹ̀ ń lò? Kí ni bàbá tiẹ̀ ń lò? Ó jẹ́ àmàlà àti gbẹ̀gìrì. Tẹni tó jẹ́ àbùlà àti efinrin. Kí làwọn méjèèjì jẹ́? The prophecy to this election that we have on ground. Igbo want to go. Yoruba want to go. Then Igbo, Yoruba, the only one leg said you cannot go. It cannot possible. Yoruba máa lọ, Igbo náà máa lọ. Kanu tó wà lọ́wọ́ wọn. Because Kanu is under detention. That was the reason why the Igbos are still very little calm in what they are doing, but they are making the arrangements. Then Igboho has been driven out of Nigeria, but that doesn't mean anything. They are doing their working. Igboho is not a problem. Baba Akintoye and all the Yorubas have suffered enough. Yoruba nation has been before Nigerian nation. We're only trying to take dust away from the what? Of the pit, so that we can see the pit where it comes from. Even Yoruba has a television station ahead of France in those days. So, my brother, Igbo ticket, vice president, Yoruba president, and no one will hold. Are you not tired of trouble? We only have one life to live. We only have one life to what? To live. Then when you look at what was surrounding the election of how the governors were picked, how the president was, the delegate and everything, how they bought them over. And the Muslim Muslim ticket. It looks as if Nigerian people, voters, are mentally derailed. Right from independence, the British have shifted all the power to the mediocrity, to the fool. Who are the fool? The Fulanis and the Hausas. If you keep anything with them, they will do it well.
And if you tell the Hausa man and the Fulani man, "Stay here," they will be there. And they don't use that to compensate them now. But it's we the Yoruba, the Igbos, and the Hausa, and the Igbos, and the Delta, and the people from... No!